Díẹ̀.
Ẹ.
Àmọ́ àwa sì sọdún lè tiwa. Oúnjẹ ọdún tí mo gbé wá.
Oúnjẹ ọdún wa.
Bẹ́ẹ̀ni.
Wàhù! Èyà oúnjẹ tí ẹ kẹ́ ti gbé wá láti one one lẹ́sìn wa ń gbé wá ń sìn yìí. Iye tí ọkọ̀ gbà ní.
Ẹ rọra gbé e.
Ó gbóná.
Ó gbóná gan.
Ah, ó gbóná. Ó ṣe gan. Bá mi kí mọ́mì pé wọ́n ṣe é.
Wọ́n á gbọ́.
Ojú wa máa rọ́dún.
Àmín.
Àwa tá a ṣe é, ìyá tó máa ṣẹ́mì.
Àmín o.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe ẹ wá gbé oúnjẹ. Ó tí ì lọ ni.
Mo ṣe bẹ́ẹ̀ yín náà mo dúró dè.
Dúró dé mi. Ah, èmi tí mo kún wájú ẹ̀ ń sìn, o tún dúró dé mi.
Èmi ṣe bí mo ṣe gbé oúnjẹ ọdún wá, ẹ̀yin ò tọwọ́ bá pò ni.
Kí n tọwọ́ bá pò.
Oúnjẹ ọdún, owó ọdún.
Ó ti yé mi. Ó ti yé mi. Ah, ó ga o. Mi Mi wàhálà mi dẹ̀ wá ní change lọ́wọ́ torí owó ọrẹ tá a pa ní Sunday tó lọ, gbogbo ẹ̀ láti a ti lò, a ti fi ṣe nǹkan sí church.
Ti gbé báyìí.
Bọ́ tó ọmọ kan tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀, má bínú. Ẹ mo máa fún ẹ papọ̀ lẹ́mìí tó ti yẹn ń sìn, má wọrí.
Daddy, ẹ mọ̀ jà sẹ́ mi.
Ò ń ṣe pè ní, kí ló ṣẹlẹ̀ báyìí?
Wọ́n tẹ̀ òkú lásán lèmi ń gbé báàgì kiri ni.
Má bínú, mo máa fún ẹ papọ̀ lẹ́mìí.
Daddy, ẹ jẹ́ n ṣàlàyé nǹkan fún yín. Sẹ́wọ̀n pé ọdún ti lọ tipẹ́tipẹ́. Nítorí wá mú àwa nílé tiwa tá a tún pa síkìn, a tún pa tọ́kì. Mo tún bá yín gbé wá pé kẹ́yìn róúnjẹ ọdún jẹ o.
Oh, so ìyẹn ní pé tọ́kí wà mí.
Wàhálà wà bẹ̀.
Wàhù.
Ó tóbi.
Mo wò náà pé, ah, in fact, ẹ try gan, ẹ try, ah, ẹ try. Ọmọ kan tó máa ṣẹlẹ̀ báyìí, ọmọ kan tó máa ṣẹlẹ̀ báyìí, èlò wa ni kí wọ́n á fún ẹ sìn.
Ṣé ẹ rí bí mo tiẹ̀ ṣe ẹ̀yìn lójú kòkòrò rárá? Ẹ ti mọ̀ mí ní ìṣẹ̀ṣẹ̀ mọ́ wá bí. Tí n bá sáré bí abi 2,000.
Two what?
Kò pọ̀, daddy.
Ah, kò pọ̀.
Ó kéré.
Kò pọ̀ kẹ̀. Abẹ́ wa gbà mí ni ₦2,000 lẹ́sùn gbóúnjẹ ọdún wa. Ah, ṣé ẹ̀yin ṣe home delivery lẹ́yìn ni? Tí bá mọ̀ pé mo fẹ́ ṣe home delivery gan, yín lọ sí Dash Wave Kitchen, èyí nìkan ti pè wọ́n lórí fóònù pé home delivery kan máa gbóúnjẹ wá. Ah, ṣé ẹ̀yin ṣe home delivery ni?
Daddy.
Wo.
Ó dáa náà, ẹ mú 1,000.
Ṣé kí n bá ṣé kí n gbóúnjẹ yín fún nígbà náà?
Ìran. Ẹ mú 1,000 wá.
Oúnjẹ tèmi gan tiẹ̀ fẹ́ gbélé gan tẹ́lẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀, mọ́ wọ̀rí, má wọ̀rí, má jẹ́ ń gbé, má lọlé.
Ẹ bá ń gbé.
Tí ó bá ti di kinní, tó bá ti di ẹ̀mí, máa fún yín papọ̀, ṣùgbọ́n mọ́ wọ̀rí.
Daddy, àníṣe mi o. Àníṣe mi o.
Pẹ̀lẹ́.